Lẹ́nìkan tó ń wò mí tẹ́mi kò rí. Ẹlẹ́dàá ṣẹ̀dá, ọba tó ń jẹ́ mi ni èmi ni má ṣe bẹ̀rù. Ẹni tí ògo agbára ayé ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí ní gbogbo lẹ̀tẹ̀ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, talk show lórí ẹ̀kan ayélujára The African Portal. Níbi tí ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá níbi tó ti jẹ wá lógún. Níbi tí ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀ tó ti jẹ wá lógún. Àwa nílé rédíò kan ṣo tá a balẹ̀ bàbí sílùú Victoria lórílẹ̀‐èdè South Africa. Ẹ kú ojúmọ́ lónìí. Bàbá Sanni Aládé àwọn ló ń gbòòsáfẹ́ lónìí. Ẹ̀rí ọkàn ó ní wọ́n pe abala orí wọn tó kọ́ ń bẹ̀ wọn. Gẹ́gẹ́ bá tó pé iléeṣẹ́ rédíò kan ṣoṣo níbi tí ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá tó ti jẹ wá lógún. Ẹ kú ojúmọ́ lónìí ní gbogbo ìlú, ní gbogbo ẹ̀yà, ní gbogbo orílẹ̀ àti èdè tẹ́ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa. Gẹ́gẹ́ bá tó pé ohun tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ lọ́sẹ̀ yìí, òun náà ní ìṣọ̀kan. Ìṣọ̀kan òun là ń ṣàgbéyẹ̀wò rẹ̀ lórí ètò yìí lọ́sẹ̀ yìí. Ká tó máa lọ lórí ètò lọ́sẹ̀ yìí, a ò ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba aláwùrábí, ọba tó fàánú pa wá mọ́, tó gbà wá, tó pè wá padà sórí ètò yìí lónìí. Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run àpèjúbà, olórí ogun ọ̀run, ẹni alágbára Jacob, ẹni mọ́ Ísírẹ́lì, Ọlọ́run èmi ni èmi ni má ṣe bẹ̀rù. Ọ̀rọ̀ tó ń tì wá lẹ́yìn, ọ̀rọ̀ tó ń gbé wa ga, ọ̀rọ̀ tó kò dojú tì wá, ẹni tí kò jẹ́ kí ìmọ̀ ibi kò ṣẹlẹ̀ wá lórí, tó dá padà sórí ètò lónìí, tó sì ràn wá lọ́wọ́. Olólètò yìí, olágbẹ́tò yìí lọ́wọ́, ó ní ó ṣíwájú, olówó lẹ́yìn, ó ní Alpha àti Omega wa, ó ní ìgbẹ́kẹ̀lé àti òdì wa. Ọlọ́run àpèjúbà, olórí ogun ọ̀run, ọ̀rọ̀ tí ń jábọ́ tẹ́ni tó ń sọ́gun mọ́bi tó ti wá, ọ̀rọ̀ tó sọ ayé rọ̀, ọ̀rọ̀ tó dá, ọ̀rọ̀ tó dá mi, ẹni tó mú òpin lónà òpin, tó sì mọ ìbẹ̀rẹ̀ inú ìbẹ̀rẹ̀, ó láfògo fún lónìí. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ó tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ lọ́sẹ̀ yìí, òun náà ní ìṣọ̀kan. Ìṣọ̀kan láàrin ilé, ìṣọ̀kan láàrin orílẹ̀-èdè, ìṣọ̀kan láàrin ìlú, ìṣọ̀kan láàrin ẹgbẹ́. Ẹ jẹ́ ká fi ìṣọ̀kan ká fi bára wa lò. Ìṣọ̀kan ló lè mú ìtẹ̀síwájú bá àwùjọ wa. Ìṣọ̀kan ló lè mú ìtẹ̀síwájú bá ìdílé àti àwọn ará àti ẹbí wa. Ẹ jẹ́ ká lo ìṣọ̀kan. Bàbá Sanni Aládé àwọn ló ń gbọ́ sáfẹ́ lónìí. Àti lọ àti bọ̀ mi lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹ̀rí ọkàn, ǹjẹ́ yìí lẹ́rìí ọkàn? Àwọn máa mú wá fún yín ní àwọn ìgbà tó ń bọ̀ lórí ètò yìí. Ohun tá à ń ṣàgbéyẹ̀wò lọ́sẹ̀ yìí, òun náà ní ìṣọ̀kan. Tí ẹ bá rí ikán, ẹ rí n tá à ń pè ní ìṣọ̀kan nínú ìrìn àjò ayé wọn. Òṣùṣù ọwọ̀ kò rọrùn láti kàn torí pé wọ́n wà pọ̀. Ṣùgbọ́n tí òṣù ọwọ̀ bá dúró lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ rí i pé ìkọ̀ọ̀kan náà kàn mú tó kàn máa ṣẹ sí wẹ́wẹ́. Ṣùgbọ́n tí ọwọ̀ bá wà pọ̀, àti kan kò rọrùn. Ìṣọ̀kan ó ṣe pàtàkì, pàápàá láàrin àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká ṣe alọ́kan nínú èrò, nínú ìṣe wa, nínú gbogbo tá à ń ṣe. Ẹ jẹ́ ká ṣe ara lọ́kan. Àdúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa. Àdúpẹ́ lọ́wọ́ Lúlílúlí Hotel, ilé ìtura kan tó lè fọwọ́ ẹ̀sùn àfihàn tó wà nínú Victoria. Ilé ijó wọn, Exclusive African Lodge, ó ti ṣí lọ́jọ́ òní. Ẹ̀ẹ́dẹ́ bẹ́ẹ̀ lónìí kẹ́ẹ̀kan sí wọn. Ojú kì í tọ́jọ́, ojú òní tẹ́yìn tó wò wáyé o. Ìbànújẹ́ yóò ní bá yín. Gbogbo àwọn iléeṣẹ́ tó fẹ́ darapọ̀ mọ́ wa, iléeṣẹ́ náà lè olókoòwò kéékèèké, jẹ́ kájọ ṣe àjọṣe wa lè tò yìí. Ojú kì í tọ́jọ́, ojú òní tì yín o. Ẹ jẹ́ kájọ ṣe. Rí i dájú pé òun fi fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́. Èyí lórí kan ṣe tó lè ṣe fún ètò láti mú ètò ìtẹ̀síwájú. Ojú òní tì yín, ìbànújẹ́ yóò ní bá yín, ìpẹ́jù òní bá yín, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀, májẹ̀mú ibi òní ṣẹlẹ̀ yín lórí. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ojúmọ́ ire ní gbogbo ilẹ̀, ní gbogbo ìlú, akíyín ní gbogbo orílẹ̀ àti èdè. Akíyín láwọn ìlú níbi tí àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tó fi ṣe ibùjókòó. Akíyín níbi tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó fi ṣe ibùjókòó. Akíyín ní gbogbo orílẹ̀ àti èdè. Ẹ kú ojúmọ́ lónìí. Adúpẹ́ lọ́wọ́ tó ti ń gbòòsà ẹ fẹ́ síwájú àwa. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ìbànújẹ́ ayé ò ní wọlé yín, ogun ogun ayé ò ní kọlù yín o. Ẹ̀yin tó ń wò ètò, ẹ̀yin tó fọ́nrán ìránṣẹ́ sí ará àti ọ̀rẹ́, ojú tẹ́ fi wò wá yóò ní fọ́, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ yín lórí. The Africa Portal, registered confirm, ilé rédíò kan ṣoṣo níbi tí ìgbélárugẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá tó ti jẹ wá lógún. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́mọ yín gbọ́ Yorùbá, ẹ máa gbọ́ ètò yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ kéde Yorùbá kó parẹ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ ṣe ìgbélárugẹ ètò yìí.
Ẹ lè pè sórí ẹ̀rọ kẹ́ bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ 084 248 3384. For those of you that is listening to us out there, this is the African Portal, where we promote African culture and African language, where we promote Yoruba and Yoruba language and Yoruba culture. We are your one-stop media house. If you're written a book you want to publish, you can contact us. We also give lecture on Yoruba class. If you want to learn Yoruba, contact us. The sponsor of this program is Lulu Hotel. They also have a club called Exclusive African Lodge. It's open today to Sunday under the able management Otuba Femi Jaiyesimi. Go there today and enjoy yourself. Remember, the best enjoyment you can have is the enjoyment you have with your mind and your sense. Go and enjoy yourself. Ojú máa yọ lónìí ní gbogbo ìlú àti ní gbogbo ilẹ̀ tẹ́tí gbọ́ wa. A kí yín ní Kwara, a kí yín ní Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, a kí yín lónìí. A kí yín ní gbogbo ìlú, a kí yín ní Ọ̀fà, ẹyẹ Ọ̀fà mọ́jọ, a kí yín lónìí. A kí yín lóṣogbo, Òṣogbo òròkì, a kí yín. A kí yín lẹ́dẹ, Ẹdẹ mọ̀pọ̀ òrógun, a kí yín. A kí yín ní gbogbo ìlú, ní gbogbo orílẹ̀ àti èdè, ẹ̀yin Òkè Ògùn méjèèje, a kí yín. A kí yín láti Ilé Ifẹ̀, a kí yín níbi tí ojúmọ́lé ti ń wọ́n wá. A kí yín káàkiri gbogbo orílẹ̀ àti èdè. Ojúmọ́ ayọ̀ lónìí. Ìbànújẹ́ yóò ní bá yín o, ẹ̀ ní ṣíṣogan yóò ní borí yín. Lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àti àwọn ará tó fi ètò wa ránṣẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó ń bọ̀ níyànjú bá ṣe lè ṣe kó tó dára sí, a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá kèmí náà mọ́ wọn nínú iṣẹ́ nínú oníṣẹ́ eré o. Má jẹ́ kú kí n tó kú, má jẹ́ faragbàwẹ̀, má jẹ́ kú kí n tó kú Ọlọ́run, má jẹ́ ń bá wọn dódò láì. Ẹ̀yin tó wò wá yìí, ẹ̀ ní bá wọn dódò láì pọ́nmi, ìbànújẹ́ ò ní kọlù yín o. Kẹ́lẹ́dàá kó ṣe yín láṣẹ pé kí ire àti àánú kó máa bá ayé yín gbé. Ohun tá à ń ṣàgbéyẹ̀wò lọ́sẹ̀ yìí náà ní ìṣọ̀kan. Ìṣọ̀kan ló ṣe pàtàkì láàrin orílẹ̀-èdè, láàrin ẹbí, láàrin àwùjọ. Ẹ jẹ́ ká ṣera lọ́kàn, ẹ jẹ́ ká ṣera lóṣooṣù ọ̀wọ̀. Ìṣọ̀kan ó lè mú kí ìlú àti orílẹ̀-èdè kó tẹ̀síwájú. Lọ́wọ́ gbọ́ àwọn iléeṣẹ́ tí ṣonígbọ̀wọ́ wa, àdúpẹ́ lọ́wọ́ wọn. Lúlílúlí Hotel, àdúpẹ́ lọ́wọ́ yín lọ́wọ́ lábẹ́ Ọ̀túnba Fẹ́mi Jáyésinmi. Àdúpẹ́ lọ́wọ́ Christ Vision College tó wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó, àdúpẹ́ lọ́wọ́ yín. Ojú kì í tọ́jú ojú òní tìyín, ìbànújẹ́ yóò ní kọlù yẹn ní ṣiṣẹ́ o. Ogun yóò ní borí yín, májẹ̀mú bèrè ìṣẹ̀lẹ̀ yín lórí. Ẹ kú àtìlẹ́yìn wa lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ mi padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ mọ́ yín kẹ́kọ̀ọ́ àkọ́yè, ẹ̀yin tẹ́ fẹ́ nánà dáhùn lórí ọmọ, ẹ mú ọ lọ sí Christ Vision College, ilé ìwé kan ṣoṣo tó wà lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, níbi tí ọmọ yín ti lè kọ́ ẹ̀kọ́ àkọ́yè àti ẹ̀kọ́ àkọ́yege. Ẹ débẹ̀ lónìí kẹ́ ẹ kàn sí wọn.
Ṣe mí láṣẹ pé bàbá mo ké pé ọ ò dá mi lóhùn, ṣe mí láṣẹ pé.
Bàbá Sọlá Aládé, àwọn ló ń gbòòsàfẹ́fẹ́ lónìí. Ẹ jẹ́ ká gbé sókè.
Ṣe mí láṣẹ pé, ṣe mí láṣẹ pé, bàbá mo ké pé ọ ò dá mi lóhùn, ṣe mí láṣẹ pé.
Kí Ẹlẹ́dùà kó ṣe gbogbo aláṣẹ pé lónìí. Ẹ ní ṣàṣedànù. Ẹ lọ sí Christ Vision College, ilé ìwé kan ṣoṣo tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Wọ́n wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó.
Àṣà ti gbẹ́kẹ̀ lólu.
Gbogbo ohun tó lè yóò dẹ̀rọ̀, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Olúwa.
Ṣe mí láṣẹ pé, bàbá mo ké pé ọ ò dá mi lóhùn.
Àdúgbò lọ́wọ́ Salama Salama Muslim Association tó wà ní Ṣàngúfè ní ìlú Victoria. Àdúgbò lọ́wọ́ Emac TV tó wà nílùú Ìbàdàn. Àdúgbò lọ́wọ́ Samuel Ṣẹ́gun Olúsan tí wọ́n kọ́ àwọn òbítíbitì ẹ̀bùn fún wa. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olúsan, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Ṣẹ́gun Olúsan. Èmi lọmọ nílùú Ìjẹ̀bú-Igbó, èmi lọ pàpà dámọ́tán ọfọmọkùnrin bọ̀lẹ̀ bọ̀lẹ̀, ọmọ sunsun sunsun kárí bíi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí ń ṣerúkúrẹ́lẹ́ tòjọ́ òrí tiẹ̀ jẹ́ láti lè yá mi. Èmi náà ni ògìdán pábí ẹkùn, bàbá mi ò sí nílá jàsán tó bá ń bẹ́lẹ̀ àdúgbò ẹ̀ràn fún mi jẹ́. Abala tá a báyìí ó ní abala tá a ti máa fún yín láwọn ìròyìn tó ń lọ lórí Spotlight. A máa fi fún yín àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri gbẹ́rẹ́dẹ́ àgbáláyé àti ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ká mọ̀ pé òun olórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ó ti yan àwọn mínísítà tuntun o. Ó sì ti fi orúkọ wọn ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ilé Ìgbìmọ̀ Aṣòfin sì ti gba àwọn orúkọ wọn wọlé. Àwọn mínísítà tuntun yìí ní ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá, a ní àwọn mínísítà. Lára àwọn mínísítà tó ṣẹ̀ṣẹ̀ yàn yìí, Àwọn tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ yàn, á máa fún yín lórúkọ wọn. Láti ìpínlẹ̀ Èkó, Adeleke Mamora, Gbémi Sọ́lá Sàràkí láti Kwara, Babátúndé Fáṣọlá láti ìpínlẹ̀ Èkó, Ọlámilékan Adégbìtẹ́ láti Ògùn, Táyọ̀ Aláṣọ Àdúrà láti Oǹdó, Ráífù Arẹ́gbẹ́ṣọlá láti Ọ̀ṣun, Sunday Dáre láti Ọ̀yọ́, Lai Muhammed láti ìpínlẹ̀ Kwara. Èyí ní àwọn orúkọ àwọn tó wá láti ilẹ̀ Yorùbá tí Buhari ṣẹ̀ṣẹ̀ yàn. Lórí Spotlight la wà níbi tá a ti fún yín láwọn ìròyìn àwọn tó ń lọ ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti orílẹ̀-èdè Congo, ó jẹ́ ká mọ̀ pé ní apá ìwọ̀ oòrùn Congo, èèyàn bíi 19 ni wọ́n sọ ẹ̀mí wọn nù lọ́jọ́ àná nínú làásìgbò tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà, ní orílẹ̀-èdè Congo. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun Robert Mueller ó farahàn níwájú ilé ẹjọ́ lánàá o, níbi tó ti ń sọ nípa ìdìbò tó kọjá nílẹ̀ Amẹ́ríkà, tí ó sì ń sọ̀rọ̀ nípa àwọn kùdìẹ̀kudiẹ àti àwọn àṣebọ́ṣe tó ṣẹlẹ̀ nínú ètò ìdìbò náà. Ó farahàn níwájú ilé ẹjọ́ láti sọ tí ń tọ́ ẹnu tiẹ̀ nínú làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, wọ́n ti yan olórí tuntun o. Boris Johnson ó ní olórí tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn. Gẹ́gẹ́ bá sọ fún yín pé a máa fún yín láwọn ìròyìn, wọ́n ti yan Boris Johnson, akíkú oríire. Ó sì ti sọ̀rọ̀ lánàá pé òun ó rí dájú pé orílẹ̀-èdè náà tẹ̀síwájú, òun sì ti orílẹ̀-èdè náà dé òkè àgbà. Ní orílẹ̀-èdè South Africa, wàhálà làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tí í ṣe ẹgbẹ́ tó ń ṣàkóso orílẹ̀-èdè náà tó ń pè ní ANC, wàhálà yìí ń pọ̀ sí ní o. Ní ìlú kan tó ń pè ní Limpopo, wọ́n ti pa ọmọ ẹgbẹ́ ANC méjì tí wọ́n dàbí abẹnugan nínú ẹgbẹ́ náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí oníròyìn ṣe pẹ̀lú ìwádìí ìṣẹ̀lẹ̀ ibi náà, wọ́n ní òun ẹni tó yìnbọn pa àwọn méjèèjì yìí ṣe ló sádànù pẹ̀lú ẹsẹ̀ o. Wọ́n sì sọ wípé èyí ní í ṣe pẹ̀lú àṣírí tí àwọn méjèèjì yìí tú nípa ìṣètò owó ìpínlẹ̀ náà báṣubàṣu. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè South Africa. Nínú eré ìdárayá, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ ká mọ̀ wípé òun ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa tí ó ṣaláìsí, wọ́n ti ṣe ìtẹ̀sáfẹ́fẹ́ fún un lọ́jọ́ òní o. Orúkọ agbábọ́ọ̀lù náà ni Mark Bashilos tó ṣaláìsí, ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni. Wọ́n ti tẹ̀sáfẹ́fẹ́ ní ọjọ́ òní. Èyí láwọn ìròyìn tá a mú wá fún yín látòrí Spotlight lórí gẹ́gẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn wà láti mú wá fún yín, ṣùgbọ́n àkókò kò ní gbà ọ́ láyè. Ẹ̀yin iléeṣẹ́ ńlá yìí, olókoòwò kéékèèké, ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa lètò yìí. Ètò yìí lè lọ fún àìmọye ìṣẹ́jú tẹ́yìn bá fi tiyín tẹ́ bá fi gbé tiwa lárugẹ. Ẹ jẹ́ ká jọ ṣe àjọṣe wa lètò yìí. Ojú kì í tọjọ́, ojú òní tẹ́yìn tó wáyé, ìbànújẹ́ yóò ní bá yín, ògùn yóò ní borí yín. Á máa fèyí ṣe lọ lónìí lórí ètò yìí. Àwọn ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé ìsàlẹ̀ omi. A ó lọ lónìí, a ó padà wá lọ́la lágbára Èdùmàrè. Àtẹ̀yẹ àtàwa, ibi ò ní bá yín o, ìbànújẹ́ yóò ní bá yín, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀, ògùn ayé ò ní borí yín, májẹ̀mú bí ò ní ṣẹlẹ̀ yín lórí. A ó lọ lónìí, a ó padà wá lọ́la lágbára Èdùmàrè. Ní ọjọ́ ọ̀la, a ó máa ṣe ìgbéyẹ̀wò ohun tá à ń ṣàgbéyẹ̀wò náà lọ́sẹ̀ yìí. Òun náà ni ìṣọ̀kan, ìṣọ̀kan láàrin ilé, ìṣọ̀kan láàrin ẹbí, ìṣọ̀kan láàrin ìlú, ìṣọ̀kan láàrin ìjọ Ọlọ́run. Ó bàbá Sànàdé, àwọn làjọ ń gbóhùnsáfẹ́fẹ́. Àwọn máa fèyí ṣe lọ́kọ́ lórí afẹ́fẹ́ lónìí. Ẹ rántí wípé àtìlẹ́yìn èdè Yorùbá ó làwọn ń ṣe ìgbélárugẹ rẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ kéde Yorùbá kó parẹ́, ẹ ṣe ìgbélárugẹ ètò yìí. Ẹ jẹ́ ká jọ ṣe, àjọṣe wa ni o. Ojú kò ní tì yín, ojú àánú kò ní tì yín o, ilẹ̀ àánú yóò mọ́ fún yín. Lúlílúlì, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lọ síbẹ̀ lónìí, ilé ijó wọn ti ṣí lọ́jọ́ ìlọ́bẹ̀ Ọ̀túnba Fẹ́mi Jáyésinmi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé mọ́tò ò ní ṣiṣẹ́ láì ní kọ́ńdọ́.
Tẹ̀bárí kọ̀ǹdọ̀ tó dúró síwájú ìjọba rẹ̀ tó pariwo àwọn èèyàn, iṣẹ́ ló mọ́ lára o. Iṣẹ́ mọ́ la lónìí. Mo ké tẹ̀tẹ̀ mo ti bọ̀ fẹ́ mo lúbọ̀bọ̀ tìrì bọ̀m̀bọ̀. A máa fèyí ṣe lọ, a lọ lónìí, a padà wà lọ́la lágbára Èdùmàrè. Ó dàbọ̀ náà.